Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó bá tó lọ lé olórí pàṣẹ, àwọn àpàṣẹ fún. Wọ́n á túbọ̀ fún lọ́wọ́ làbàdàbà àti ìjọba bí jẹ́ every month. Àwọn ìmọ̀ṣẹ́ ọ̀gá bẹ́ẹ̀. Ó bá yáwó ọdún bẹ́ẹ̀ lọ́wọ́ àṣẹ, ló jẹ́ ọwọ́ ṣẹ́ṣe. Ó bá kọ́ lọ́wọ́ ní làbàdàbà àsìkò kọjá bá tíra. Ó bá kọ́ lọ́wọ́ kò kọjá bá lù tíra. Kí ló ń pè ní kí ìṣègùn kí n sáré ìtì nínú Nàìjíríà? Kí ló ń pè ní kí ìṣègùn kí n sáré ìtì nípa ìgbà tí wọ́n tọ́? Àbíkọ́ lọ́wọ́ bàjẹ́ ó lọ́wọ́ tún Nàìjíríà ṣe ní báyọ̀. Àbí kọ́ lọ́wọ́ bá kọ́ lọ́wọ́ kí Nàìjíríà tó bá sọ̀rọ̀. Ó kó lè bá ṣe fẹ́ lórí. Àdúrà tí wọ́n ní àgbàlagbà sí ara. Ṣùgbọ́n bàbá ọjà, congratulations. Happy 40th. Long life and prosperity. Ìgbádùn àrùn kan ní jìgá. Orí fẹ́ ṣe àṣemọ̀ bóyá àgbàgbà aláàbí náà. Ojoojúmọ́ lọ́jọ́ mi ṣàkóso ìgbéra ọmọ jìgá. Bàbá ọjà. Abímbọ́lá Kásílà. Bóyá jìgá ó wà lọ́jọ́ àwọn. Owó ọkọ̀ yóò tún lé. Bàbá ìyá rẹ̀ tún lé. Bàbá ìyá rẹ̀ tún lé. Yẹ́sì máa yọ ọ́. Obìnrin dáadáa nìyẹn. Àlá owó kọ́ndíṣọ̀n máa ṣe ara. Ó bá jọ́ bí ní ìpàṣẹ. Wọ́n ní ní ìsúnwò ní wọ́n o. Wọ́n ti fi mílíọ̀nù kan pàṣẹ. Wọ́n ti fowó ńlá. Wọ́n ti fi tàn jáde làwágàwá lórí lọ́wọ́. Wọ́n ti fowó ńlá. Wọ́n ti fi tàn làwágàwá sókè lọ́kọ̀. Àwa àfijì kan sílẹ̀ pẹ̀lú wa àwọn yóò tún lé owó ṣe bẹ́ẹ̀ máa ṣe ara. Àpéjọpọ̀ nígbà tó burú. Àpéjọpọ̀ nígbà tó burú yóò tún lè owó ṣe mọ̀dá ìyá ilẹ̀ mọ̀dá ìyá ọ̀yà bíbélà káwá sílẹ̀ jìnnà bá ọjà.
Now, Mayor, raise your hand, your right hand. Raise your right hand first. Ẹ nawọ́ sókè, ẹ gbé kejì sáyà yín. Ẹ sọ pé èmi lágbájá ọmọ lágbájá.
Ìwọ lágbájá ọmọ lágbájá.
Gbogbo nǹkan tí n bá sọ bí lénìí,
Gbogbo nǹkan tó bá ṣe mí lénìí,
mi ní tú ilé Jìgan.
O ò ní tún lè Jìgan á.
Kò sí bó ṣe fẹ́ ṣẹ̀ mí tó.
Kò sí bó ṣe fẹ́ ṣẹ̀ wá.
Mi ò ní jẹ́ kíyàwó ẹ̀ mọ̀ pé kò mọ nǹkan tó ń ṣe nígbà míì.
Ah, ah, ó mọ nǹkan tó ń ṣe.
Oh, okay. Ìyàwó àdáríjì, please.
Thank you very much. First and foremost, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo àwọn tó wà níbí ilé ní on behalf of Jigan Baba Ọjà wípé thank you for coming. Pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan tó dá báyìí la máa máa rí bára wa ṣe o. Ẹ̀yin tí ẹ fi lé yín sílẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, láyọ̀ lè máa dé bá lé yín o. Lágbára Ọlọ́run. I want to first and foremost say a big congratulations to Jigan Baba Ọjà and the beautiful wife and the children. 40 years is no joke. Láyé ìgbà yẹn, tó bá ti pé 40, ẹ̀rù á bẹ̀rẹ̀ sí ní báyìí pé ṣé lóòótọ́ ni o ti kọjá boundary yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ pé kó máa watch nǹkan tó ń jẹ, máa watch nǹkan tó ń mu. Ó túmọ̀ sí pé ara ẹ̀ ti ń sọ kalẹ̀ nìyẹn. Ìwọ náà ti kọjá 40 nsìn. Ní agbára Ọlọ́run, wàá di 50, wàá di 60, wàá di 70, wàá di 80, wàá di 90, wàá di 100, wàá di 120, 140, tó bá ti di 180 kó máa lọ. Ẹ bá mi ṣàmì àdúrà, la haula wala quwwata illa billah. Jigan Baba Ọjà is a very strong member of African Men Entertainment Kings, popularly known as AFRIMEC. Okay, AFRIMEC is a social club that we have decided to come together, support each other in our career. We're doing it in a very, very social way. So we are very strong, as you can see, and a win for one is a win for all. Success for one is success for all. Báwa ṣe ń ṣe ní AFRIMEC yẹn is a social club. So Jigan happens to be our financial secretary. Ilé owó wa l'Afrimec yẹn. The most troublesome member of AFRIMEC is Jigan Baba Ọjà. Ẹ bá mi fún látẹ̀wọ́. The most interesting member in AFRIMEC is Jigan Baba Ọjà. Ó kọ́ lè fi pé alẹ́ tiẹ̀ ti dákẹ́ di oyè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fa wàhálà. Á dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà yẹn. He's a very, very lovable young man. For me, I call him a lovable person. Jigan, pẹ̀lú ògo Ọlọ́run, ògo ẹ tó ti tàn kò ní wọmi láéláé. Gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ ṣàmì bẹ́ẹ̀ náà ló máa ní fáwọn náà. Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ tó yàn láàyò yìí wàá fi yá, wàá fi rà. Pẹ̀lú ògo Ọlọ́run, ayé ò ní kọ́ wọn ẹ o. Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, Ọlọ́run máa pa ọ̀nà ẹ mọ́ o. Ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ ò ní tẹ́ḿbẹ̀ láéláé. Gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ ṣàmì àdúrà bẹ́ẹ̀ ló máa ní fáwọn náà. Ayé tí ń rí ẹ tí wọ́n nífẹ̀ẹ́, àìní nífẹ̀ẹ́ wọn kò ní dé báyìí. Gbogbo èyí tí mo sọ yìí náà kó rí bẹ́ẹ̀ fún mi náà, kó rí bẹ́ẹ̀ fún gbogbo ẹgbẹ́ AFRIMEC pátápátá. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. AFRIMEC o, AFRIMEC o, AFRIMEC o. Thank you very much. God bless you.
He has sent us here to convey his heartfelt appreciation to you and also to wish you happy birthday. Jigan is not just a friend to Addo Homes, he's a family to us. And not because he's our brand ambassador, it's because much more than that, he always looks to the affairs of the company. He wants us to personally prosper. He looks for every avenue that we can have more business. I'm sure you know. So today is not just a special day for you, it is one for us. And as our brand ambassador, we will be no exception. So we are here to appreciate you and also to wish you a happy birthday. So on behalf of the company director, the board, and the Addo Homes Limited, I want to wish you a very happy birthday. I want to pray for you. The Lord will bless you, He will increase you, He will expand you mightily in the name of Jesus. Happy birthday once again. Thank you.
All right, still on the existing protocol, on behalf of the GMD, ED, and the Board of Directors and Management of Adron Homes, we want to wish our dear Jigan. Everybody call him troublemaker. However, I like to say this, that he's very respectful and very humble and very down to earth. We are happy to have you in our team, and we can only wish you nothing but the best. This shall be the beginning of your best years. No better yesterday, and it shall be from glory to glory for you. We appreciate you and we celebrate you so much. Congratulations.
Thank you very much. Please celebrate Adron Homes. October will
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.